Ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today.
Àyìnkẹ́ Kújẹ́rẹ́ lórúkọ tèmi, ọmọ bíbí ní Wonderful Dayo Kújẹ́rẹ́. Kí ló ṣẹlẹ̀? Níbo la wà? A wà níbi ayẹyẹ ọjọ́ bíi Dr. Bíọ́dún Ṣọ́bánjọ. Bẹ́ẹ̀ ni wọ́n pé 80. Hey, gbogbo ẹ̀yin tèmi nílé, tí ẹ bá rí Dr. Bíọ́dún, ẹ ní sọ pé wọ́n pé 80 rárá. Ẹ máa wò pé, ah, ṣé bàbá yìí ti pé 80 ṣá? Nítorí pé ṣám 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 báyìí ni ara wọn ṣe. Ìdí rèé tí gbogbo ẹbí, ará, gbogbo àwọn tó ti bá wọn ṣiṣẹ́ ni wọ́n ṣe sọ pé lẹ́nìí yìí a gbọ́dọ̀ ṣayẹyẹ. Iṣẹ́ tí wọ́n fẹ́ gbọ́, ṣé kí n já yín sí ayẹyẹ kẹsàn-án tí wọ́n máa ṣe lẹ́nìí rè. Wọ́n ti ń ṣayẹyẹ bọ̀. Ẹni tó tóbi náà ló ń ṣe nǹkan ńlá, ẹni ńlá bẹ́ẹ̀ ni ló ń ṣe nǹkan ńlá. Gbogbo ẹbí, ará, àwọn tọ́jọ́ bá wọn ṣiṣẹ́, tó tún ṣiṣẹ́ lọ́ndà wọn, wọ́n wá celebrate Dr. Abiodun Ṣọ́bànjọ lẹ́nìí. Wọ́n pé 80. Ẹ jókòó, ẹ fẹ̀yìntì, ẹ jẹ́ ká jọ jẹmu láìtò yìí lẹ́nìí. Ẹ má yí kúrò lórí Orísun, ẹ má bá mi ká lọ.
Go tell all your friends I love them too. I look nice, but I'm not so good. I got something I just want to prove. Can you get yourself inside my room? Let me show you something. Let me show you something. Oh, let me show you something. Let me show you something. Let me show you something. Let me show you the lo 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 lo. Let me show you the lo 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 lo.
Kí ni à ń ṣe ń bíbá ilé ní fún àǹfààní àwọn tí ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bí lé ní? Wọ́n kàn rí pé gbogbo wa wọ black, ẹ̀yin náà wọ tie, ẹ dé black tie.
Birthday, 80th birthday, Dr. Biodun Shobanjo, who is the person tó bẹ̀rẹ̀ group wa. Àwọn dẹ̀ ni one of the big people of Ìjẹ̀bú. So Yorùbá làwọn náà, but wọ́n pé 80 lẹ́ni, so à ń ṣe party wọn.
À ń ṣe àjọyọ̀ 80 years birthday of Dr. Biodun Shobanjo, OON, chairman iléeṣẹ́ wa Halogen, and also the founder and chairman of Troika Holdings.
Okay, àwa ṣe àyẹ́sí àwọn ìkànnú àwọn ọ̀gá wa nínú iṣẹ́ ìpolówó ọjà yìí tí orúkọ wọn jẹ́ Dr. Biodun Shobanjo. Wọ́n máa pé 80 years ní on the 24th of December ọdún yìí. So because wọ́n jẹ́ èèyàn pàtàkì nínú industry wa tó jẹ́ pé a lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn at all, because nínú lọ́dọ̀ wọn náà, àwọn náà ló tọ́ irú àwa báyìí sọ́nà pé nǹkan tá a lè ṣe ní bá a ṣe lè máa ṣe ibi business tó jẹ́ pé everything fi máa nígbéga, tá a máa gba àwọn èèyàn ṣiṣẹ́ náà. So wọ́n ṣe pàtàkì, wọ́n dẹ̀ jẹ́ wá lógún pé a gbọ́dọ̀ ṣe àyẹ́sí wọn.
Ah, ayọ̀ wa kún, inú wa dùn láti wá bá ọ̀gá wa yọ̀ torí pé wọ́n pé 80 years old.
Legend ni wọ́n, from advertising to out of home títí dé security. In fact, the man, what is spread tentacles on everywhere.
The Oluode of Insight. The Oluode of Troika and also of Halogen. Right.
So while the festivities were going on, the gentleman was working on a painting of Dr. Shobanjo, and so as part of our gifts, this doesn't look like him, or there's the process in place.
It's a great reveal.
Okay. So ladies and gentlemen, please join us in the big reveal.
10, 9, 8, 7, 6, 5, 4, 3, 2, 1.
So fún gbogbo ìgbà tẹ́ ẹ fi mọ Dr. Biodun Ṣọ́bànjọ, kí ni àwọn ìhùwàsí ìṣesí wọn tẹ́ ẹ mọ̀ wípé no man yìí wọ́n wà outstanding?
Alákọ̀ọ́kọ́, 80 tá à ń sọ yìí, ní àárín ọ̀sẹ̀ lásán, event kẹjọ tá máa ṣe fún ọ ilé.
Event kẹjọ.
No, cap kẹsàn-án lélẹ̀ lẹ́ni.
Kẹsàn-án.
Lélẹ̀ lẹ́ni. Ìyẹn dájú pé yẹ ká mọ orí èèyàn tán jẹ́, ipa tó ti nínú ayé àwọn ènìyàn àti lórí ìtẹ̀síwájú many businesses ní orílẹ̀-èdè àti iṣẹ́ tó ti gbé ṣe láti gbé àwọn ọmọdé, àwọn ọ̀dọ́, àwọn many generations dìde nínú iṣẹ́ business ní marketing communications Nigeria, and testimony nǹkan tí wọ́n ṣe tó ṣe sílẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn.
Èèyàn ńlá ni Dr. Shobanjo o, and the beauty of him ni pé wọ́n jẹ́ èèyàn ńlá ọbẹ̀, wọn kì í ṣe bí èèyàn ńlá. Wọ́n máa ń bá everybody ṣeré, wọ́n máa ń bá everybody sọ̀rọ̀, but ọgbọ́n àti ìmọ̀ tó wà lọ́kàn wọn òun ló wà most important. Dr. Shobanjo ti build almost 20 businesses. Èèyàn mélòó ló wà Naija sọ pé òun ní òwò tó jẹ́ tó bí 20? So he's a great man by any standard.
Wọ́n jẹ́ ẹni tí ó máa ń fún àwọn òṣìṣẹ́ wọn ní ààyè láti lo ọgbọ́n orí wọn àti làákàyè àti ẹ̀kọ́ tó ti kọ́ láti fi ṣe iṣẹ́ tí wọ́n gbà wọ́n fún. So ó jẹ́ ẹni tó máa ń fúnyàn ní ààyè láti jẹ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́.
Ẹni ọ̀wọ̀ ni wọ́n, wọ́n dẹ̀ máa ń fa àwọn èèyàn sókè sórí ẹ̀mọ́. Ó dàbí kéèyàn wà lórí ládà, wọ́n máa fa àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni irú èèyàn tó jẹ́ nìyẹn.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó ṣọpẹ́. Ẹni ọdún bàbá láyé, ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí, mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today.
Ẹ bá mi ṣàdúrà fún wọn sà.
Wọ́n á pé 100, wọ́n á tún ju 100 lọ, and more importantly, àwọn ọmọ wọn, wọ́n máa jù wọ́n lọ, because àdúrà tí everybody ń gbà nìyẹn pé kọ́ ọmọ jù wọ́n lọ.
Olúwa túbọ̀ máa bùkún sí wọn. Wọ́n làwọn fẹ́ gbé ọmọ 100 ọdún káwọn tó kúrò láyé. Bọ́n ṣe gbà á, ọ̀run á fún wọn bẹ́ẹ̀. Tí a bá wò wọ́n, wọ́n jọ ọmọ tó wọ́n jọ ọmọdé ni.
Ó yà mí lẹ́nu pé so daddy yìí ti pé.
So bẹ́ẹ̀ ni, so àdúrà tó gbà yẹn á ṣe mọ́ lára lágbára Kristi.
Lágbára Ọlọ́run, láṣẹ Elédùmarè, Ọlọ́run máa fún wọn ní ẹ̀mí gígùn, ẹ̀mí Ọlọ́run á lọ́ra ẹ̀mí wọn, á máa rí wọn bá àjíǹde ara wọn á máa jẹ́ òkè, wọn á dẹ̀ kó wa jẹ pẹ́.
Àdúrà wa náà ni pé kí Ọlọ́run jẹ́ kí a tún rí wọn pẹ́, kán ju báyìí lọ, kán gbé 100 ọdún àti síbẹ̀ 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 lọ.
Daddy, inú yín máa dùn kálẹ̀. Ẹ láyọ̀ lórí àwọn èso yín, ẹ láyọ̀ ti dọjọ́ alẹ́ yín. Ọjọ́ alẹ́ ti dé ná bọ̀, inú yín á dùn. Elédùmarè á kí yín pé ẹ kú iṣẹ́ ọmọ ọ̀dọ̀ rere.
Ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday today. Congratulations on your birthday today. Celebrant, we wish you happy birthday.
Thank you very much. Please sit down, distinguished ladies and gentlemen. I just thought that it would be improper of me to cut this cake without expressing our deepest appreciation and gratitude to the guests here tonight. First, I recognize that too many faces here have attended series of these events, and fatigue must have set in. So I really, this is very unusual. I really want to thank you and at the same time apologize for the inconvenience that had, well, not me, that these people have faced, have had to make you.
Special guest. On the count of 80, we shall cut this cake.
To 70, then to 60, all the way down.
So from you have your 10, 25, 40, 60, 71, 75, 75, and 80.
Gbogbo olólùfẹ́ wa nílé, àníbi jù báyìí lọ. Àyìnkẹ́ Kújọrẹ́ lórúkọ tèmi, ọmọ bíbí ní Wonderful Dayo Kújọrẹ́ lórí amóhùnmáwòrán Orísun yín náà ni. Ẹ darapọ̀ mọ́ mi ní gbogbo orí social media platform mi pátápátá, lórí TikTok @AyinkeDayoKujore, Twitter tá à ń pè ní X ń ṣe Tósìn Kújọrẹ́, IG @AyinkeDayoKujore, Facebook ẹ like page mi Àyìnkẹ́ Dayọ̀ Kújọrẹ́. Ká tún fi ayọ̀ àti ìdùnnú pàdé ní ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dàbọ̀.
Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ọjọ́ ìbí ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ẹni ọdún bàbá láyé ó yẹ kó ṣọpẹ́. Ọlọ́jọ́ ìbí mo bá ẹ yọ̀, ó kú oríire. Congratulations on your birthday.